Ẹ káàbọ̀ padà. Ètò yìí, ètò wa, Láwùjọ Amúlùdùn, ó sì ṣe kíni, ó ń tẹ̀síwájú. Mo sọ fún yín wípé lórí ètò yìí, oríṣiríṣi lẹ́ẹ̀ máa ṣe kíni lẹ́ẹ̀ máa rí wò. Ǹjẹ́ tí ẹ̀ mọ ẹni tí wọ́n ń pè ní Báàròyìn Apèdè Àrà, ọmọ tó sikire pàríre, ọmọ tí òṣìbú débi tó máa ṣe kíni, tó máa dàyà délẹ̀, ọmọ olú ìlú Èkìtì, bàbá òkìkí nílùú London, in person of Bàmí Olùsọjí Ọmọ́táyọ̀? Ọkọ̀ ẹwà adé nílùú London. Wọ́n ṣọjọ́ ìbí wọn lọ́sẹ̀ tó kọjá. Ọmọ ẹ lọ, ẹ miss. Àwa wà níbẹ̀, àwa lọ. Olórin wo ló wà nílùú gangan tí ó sì ń bẹ̀ náà o? Níbo ni kí n ti bẹ̀rẹ̀ sí mú? Ṣé Ṣẹ́gun Nábì ni kí n sọ ni? Ṣé Ṣẹ́gun Blessing ni kí n sọ ni? Ṣé bá mi Aṣíwájú Délé Táíwò ni kí n sọ ni? Ṣé Aláyọ̀ láti ìlú Abẹ́òkúta? Aláyọ̀ gan tún ṣe kí ni, wọ́n gbéra wá látòdì ìlú Abẹ́òkúta. Awesome, tẹ́ bá ń gbọ́ awesome lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, awesome gan ṣe kí ni, wọ́n wà níbẹ̀. Èmi Oyin lọ́mọ gan, mi ò ṣe kí ni, mi ò gbẹ́yìn níbẹ̀. Iléeṣẹ́ Èsì Media gan àṣẹ kí ni, adúró di gbígbà yìí pé ó yá, ó gẹ̀ẹ́tì ẹ̀. Sọjí Ọmọ́táyọ̀ ló ṣe party, Sọjí Ọmọ́táyọ̀ ló ṣe birthday. Iléeṣẹ́ Èsì Media á dúró gbọ́ngbọ́n, àwọ̀ àbí òkè ní òkè tí wọn ò lè ṣí nídìí. Àwa gan la tún ṣe kí ni, àwa gan la tún bá àwọn 100 kbet. Àwa mú àwọn èèyàn kan lọ́nà kò jọ, èrò ti pọ̀ jù débi pé èèyàn mélòó gangan la fẹ́ cover fún yín, ṣùgbọ́n kó wọn dàbẹ́ ni pé bí mò ń ṣe àwọn fún yín. Esther Àgbẹ̀kẹ̀lé ńkọ́? Wọn ò gbẹ́yìn. Bùnmi Akínàánú, omijé ojú mi, Lẹ́kan rẹ̀ mi, lẹ́kan ìmọ̀sá ní mò ń wọ́n gbogbo ọ̀nà yìí lọ títí. Ẹ tuntun gbé mi wọnú Ìlàjẹ lọ. Ẹ má jẹ́ kó dàbẹ́ ni pé mo kàn wá ń fún yín, nítorí pé mo fẹ́ kẹ́yìn gangan ṣe kí ni, kẹ́ gbádùn ẹ̀ fúnra yín. Ẹ jókòó, ẹ farabalẹ̀. Ètò birthday Sọjí Ọmọ́táyọ̀ tá a ṣe lọ́sẹ̀ tó kọjá, àjọ wò, àjọ rí. St Janet gan ṣe kí ni, ó wà bẹ́ẹ̀. Ẹ máa bá mi ká lọ, ẹ jẹ́ ká lọ yẹ̀ wò.
Onídúró mi, ẹ ṣeun o. One time. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Onídúró mi, ẹ ṣeun.
Very, very happy to be here to celebrate my big brother and a friend and a fan indeed, a supporter, and I want to say happy birthday to him.
Olùsọjí Ọmọ́táyọ̀, yàtọ̀ sí pé wọ́n jẹ́ gbajúgbajà presenters tí èèyàn gbogbo èèyàn mọ̀, èmi àti wọ́n ní another chemistry ni máa pè é. It's been long. Àwọn tí ó jẹ́ pé láti day one láti jọ àwọn ọmọ ìyá àdúrà, gbogbo àwọn tó bá mọ̀ nìkan ló máa mọ̀ bí àárín yẹn ṣe rí. Na my blood brother, bó ṣe rí gangan nìyẹn.
Ṣẹ́rí bàbá Sọjí Ọmọ́táyọ̀, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ jẹ lẹ́ni ìjú pé wọ́n ń jèrè wa wọn. That's it. Àwọn kan, ẹ wo gbogbo àwọn tó jókòó yìí, ṣé wọ́n jọ ẹni tí ò níṣẹ́ lójú yìí? Àwọn bàbá bàbá, àwọn àgbà nínú orin tó jókòó yìí, tó ń bá wá bílẹ̀ ni wọ́n níbi tó máa lọ tó máa yí owó fún wọn. Fóònù sí fún gbogbo wọn láti wà lórí ìjókòó yìí nítorí bàbá Sọjí Ọmọ́táyọ̀, èrè ìwà wọn ni wọ́n ń jẹ, kò jù ẹ lọ.
Èmi ní Ṣẹ́gun Nábì, Mr Pamela, èmi gangan lèmi o, wọn ò ní fẹ́ lómi ṣe mí.
Wọ́n tiẹ̀ ti kọrin kan lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀, wọ́n sọ pé báyẹn bá bínú.
Kí wọ́n sá máa tẹ̀síwájú, gbogbo wa tí wọ́n bá ń dìtẹ̀, gbogbo wa máa tàn kiri. Àwọn tó fẹ́ wa kówó wọn máa pọ̀ rẹpẹtẹ. Ìṣerere kó má dópin láyé wa.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó bá ti fẹ́ tèmi àti ẹ̀yin, ìṣeré kò ní dópin láyé wọn. Ẹ jẹ́ kí lẹ lè sọ nípa Olúsọjí Ọmọ́táyọ̀?
Ah, Sọjí Ọmọ́táyọ̀, èèyàn ńlá ni o nínú ayé yìí, ẹja ńlá ni o, kọ́lọ́ máa pa fún wa o. Wọ́n ti dá sí oríṣiríṣi nínú ayé yìí. Àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde àtàwọn èèyàn tí Ọlọ́run ti gbà fún tán nínú iṣẹ́ orin àbí tíátà tí wọ́n bá ẹni rìn ni wọ́n lè sọ nǹkan rere nípa Sọjí Ọmọ́táyọ̀. Èmi ní tèmi, mo ti mọ̀ wọ́n bí ọdún mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n látìgbà tí mo ti mọ̀ wọ́n ni mo ti rí wípé ẹni tó ṣe é bá rìn ni, adùn bá rìn ni, mo dẹ̀ ti bá rìn. Tó yà mí lẹ́nu jù ní pé ní ọdún kan, a pàdé ní London lórí street. Ah, ó wà ń lu yìí nábì, ó lọ àwọn ọmọ wa lótẹ́ẹ̀lì. Wọ́n ní irọ́, ìwọ sanwó hòtẹ́ẹ̀lì ní London yìí. Wọ́n lè gbé mi lọ síbi tí mo fi lò bí 7, 9 days.
Olúwa lóyin Jésù lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́.
Ẹ wo èèyàn ní Sọjí Ọmọ́táyọ̀.
Nílùú Abẹ́òkúta, ní gbogbo Ògùn State, ní gbogbo Nàìjíríà, ní gbogbo àgbáyé, kò pé méjì, wàá ti máa gbọ́ Aláyọ̀ Singer Ọmọtáyé sọmọtọ́ sọ lọ́lọ́. Ẹ káàbọ̀ síbí ọjọ́ ìbí Olúsọjí Ọmọ́táyọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú iwájú.
Ó yá, kí lẹ lè sọ nípa Olúsọjí Ọmọ́táyọ̀?
Ah, Olúsọjí Ọmọ́táyọ̀ ẹ̀gbọ́n mi ni láti kékeré, àjọ dàgbà ni. So, tí mi ò bá sí bíbá, ẹ̀ṣẹ̀ ni.
Tẹ́ bá síbí, ẹ̀ṣẹ̀ ni.
Ah, ẹ̀ṣẹ̀ ni. Mo ti wà ń bí láti bí 7 days ago.
Láti ń palẹ̀ mọ́ bá ṣe fẹ́ nu iṣẹ́ àbáyé fẹ́ ṣe gbogbo nǹkan láti ṣe.
Tí wọ́n jẹ́ èèyàn gidi sí yín tó.
Parọ́ tó bá rí i pé inú mi ò like á ní àtọ̀dá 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 má dà olóòrò irọ́ náà pa mi ò like ẹ̀, kò kí ń parọ́.
Ṣògorẹ́ ní kejì yòó, wọ́n ní aláyọ̀ sìgá, wọ́n sọ pé kò mọ̀kọ́. Ẹgbọ́n ṣé kò mọ̀kọ́, kò mọ̀kọ́, kò mọ̀kọ́, ó ń ṣe bẹ́bẹ́. Wọ́n sọ pé kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe, kò mọ̀ ṣe, aláyọ̀ sìgá o, àbíyọ̀sán. Ẹgbọ́n ṣé kò mọ̀ ṣe, Dọ̀tun future. Ẹgbọ́n ṣé kò mọ̀ ṣe. Òtítọ́ ni pé ajá ṣọdẹ, ológìní ṣọlẹ̀. Ilé tọ́lọ́run kọ́ ni mí wà láìsàlà èmi ò lè wó. Pípípí pọ̀pọ̀pọ̀. Ṣèbí ènìyàn ló pín iṣẹ́, Ọlọ́run ló pín ìgbéga o. Ẹ sọ fáwọn oníṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ lọ, èmi àlàyé sìgá o, owó mò ń wá gbà láyé. Ká ṣiṣẹ́ bí ẹrú kò dáa kankan.
Onídúró mi ẹ ṣeun. Ọlọ́run onídúró mi ẹ ṣeun.
Dá oore ọ̀fẹ́ Ó lè rí ìràwọ̀ tí ò tí
Onídúró mi ẹ ṣeun púpọ̀.
tó lè ṣe láti gbé ìràwọ̀ yẹn sókè.
Ó jẹ́ ènìyàn ló dúró mi wọ́n ti máa
ṣe owó lógún wọn ló wọ́n fi wá. Bí kò ṣe pé part ohun tó ti ṣe fún àwọn tó ti orí ọ̀fẹ́ ńlá ni Ló jẹ́ kí gbogbo wa dìde ká wá celebrate èèyàn wa, ẹ̀gbọ́n wa, bàbá wa Sọjí Ọmọ́táyọ̀.
Onídúró mi ṣeun. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró mi wá tí mo ṣe kó. Onídúró mi ẹ ṣeun. Ọlọ́run o. Onídúró mi ẹ ṣeun. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró mi wá tí mo ṣe kó.
Sọ nípa Olúsọjí Ọmọ́táyọ̀ bá ròyìn àpèdè ara.
Máa ń kọrin kan, máa ń kọrin kan ní ẹni rè o, ẹni rè o, ẹni rè, ẹni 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 rè o, ẹni rè, Olúsọjí Bàròyìn ọmọ Ọmọ́táyọ̀. Kò sí nǹkan míì lẹ́yìn ẹni rè ni. Tí ò bá ń ṣe ẹni rè, Ìbàdàn làwa ti ń rush bọ̀ pé a gbọ́dọ̀ miss program yìí, a lè yálé àdẹ́ ń bọ̀, so ó fi ṣe òwe èèyàn tó jẹ́.
Bí ọdún mélòó lẹ ti mọ Olúsọjí Ọmọ́táyọ̀?
Délé Táíwò gbé first album jáde ní 1992. Ó wà lára àwọn tó kọ́kọ́, ó sì wà ní school tí mo ti mọ̀. Ó wà lára àwọn tó gbé Délé Táíwò lọ sí kí lórúkọ yunifásitì tó wà ní Èkìtì nígbà yẹn báyìí, mo ti gbàgbé, Adó Èkìtì. Tòun ló gbé Délé Táíwò lọ, àtìgbà yẹn láti mọ́ra títí dìsìn àdẹ̀síjọ wọn.
Tí o bá dẹ̀ ti Bra Sọjí Ọmọ́táyọ̀ nígbà míì, ṣẹ̀mọ́ Ọlọ́run máa ń rán èèyàn síyàn. Ọ̀run ò dẹ̀ ní jábọ́, mánà kò kí ń jábọ́ láti ọ̀run. Ọlọ́run máa ń rán àwọn èèyàn síyàn ni. Bra Sọjí wà lára àwọn tí Ọlọ́run rán sí ra wa.
Bí ọdún mélòó lẹ ti mọ Olúsọjí Ọmọ́táyọ̀?
Àwọn tí mo Bra Sọjí Ọmọ́táyọ̀ láti 2005 bí mo ṣe jáde báyìí ni wọ́n dẹ̀ ti rí, wọ́n dẹ̀ ti
Olúwa lóyin Jésù lọ́wọ́.
Torí pa àmọ́ ìgbẹ́ yín ò kí ń lọ síbi olóòórùn, ẹ kí ń lọ síbi tí wọ́n bá ti fìwé pẹ́yìn kẹ́tọ́ lè wá síbi bàyá jẹ́ pé Olúsọjí Ọmọ́táyọ̀ jẹ́ èèyàn gidi, wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ ilẹ̀ tí sọ ọmọ ọ̀rọ̀ yìí. Advice wọlé á ní fún àwọn tí wọ́n wà lókè? Ojú wo lẹ fẹ́ kọ́ máa fún àwọn tí wọ́n bá wà nísàlẹ̀ gẹ́gẹ́ bí kọ́tà sọ nípa Olúsọjí Ọmọ́táyọ̀?
Ẹ bí àwọn tí wọ́n wà lókè àbí tí wọ́n ti ń dún.
Kí ni advice yìí fún wọn sí àwọn tó ń bọ̀ lẹ́yìn?
Ok, wọ́n tí mo fẹ́ sọ fún àwọn tó wà lókè ni pé ẹ jẹ́ ká máa fara wa sókè o, torí pé kò sẹ́ni tó máa ràn wá lọ́wọ́ báyìí, àwa náà la máa ràn ra wa lọ́wọ́. Wọ́n sọ pé ìjọba, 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 tá bá ti ràn ra wa lọ́wọ́, gbogbo wa náà la jọ máa jókè lágbára. Fún àwọn tó dẹ̀ wà nílẹ̀ náà, rí pé o ò ṣe nǹkan kan láti gbé ẹnì kankan ṣubú, torí bí wọn náà ṣe ń ṣe tó ń gbéyàn ṣubú, ẹnìkan tó bá jáde lẹ́yìn tiwọn náà, òun náà máa ṣetán láti gbé wọn náà ṣubú. Ká wà ní àlàáfíà pẹ̀lú gbogbo wa.
Bíṣọ̀lá bá ń bọ̀, ìyáláyà ló ń bọ̀. Bíṣọ̀lá bá ń kí, ìyáláyà ló ń kí. Ológi ní tàjòdè èkúté ẹ̀ paramọ́ aládùúkẹ́ pèdèkẹ́ everybody pa lọ́lọ́. Odídẹrẹ́ lọ́gá ìdí àwòkọ́ parọ́ lásán. Ẹ wá ṣètò àìlè níbí gbogbo olórin wẹ́wẹ́. Ọwọ́ méjì lókè fún màmá tó ń kọrin lọ́wọ́.
Ẹ mọ̀.
Ọkọ mo sọ wípé àwọn ilé akọrin bíi ẹni jẹ ṣàwámà ni ayé àtijọ́ lèèyàn ti ń kọrin bíi ẹni jẹ̀kọ. Ẹni pé nígbà tí wọ́n dẹ̀ ju náà ó ṣe kíni, ó dùn gbọ̀ngbọ̀n, ṣe kíni, gbọ̀ngbọ̀n kan sí, nítorí pé bí mo ròyìn wọn lẹ ṣe kíni lẹ ṣe bá wọn. Kí lẹ lè sọ nípa bọ́ mi Olúsọjí Ọmọ́táyọ̀ Àpèdè Àrẹ?
Ah, Olùsọjí Ọmọ́táyọ̀, ọkọ ẹwà adé, empress tó máa dancing. Èèyàn ni o, Ọlọ́run, èèyàn ni. Ẹni kó kà mí lára, mo tún gbẹ́sẹ̀ kan sókè. Èèyàn ni to be reckoned with. Ẹ má touch that guy is too, mi lè sọ pé he's too perfect, but èèyàn ni.
Bí ọdún mélòó lẹ ti mọ Olúsọjí Ọmọ́táyọ̀?
Ah, ó ti pẹ́ gan o, ó ti pẹ́ gan, á ti wọ so so many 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 years. Ó ti pẹ́ gan, but ó ti tó bí like 6-7 years ago náà tá bẹ̀rẹ̀ sí tó wá bẹ̀rẹ̀ sí ní close. Sọ pé ìsúnmọ́ la fi mọ̀ ṣẹ́ ni, tẹ́ ẹ̀ bá súnmọ́ yàn ẹ̀ ní mọ̀ ṣẹ́ ni ẹ̀. Àtìgbà tá ti close, ẹni tó ń wá tí ò fẹ́ kí ọmọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ kó sunkún ni, èèyàn ni.
Àsìkò ti tó láti fà ẹ́ sókè, Sọjí Ọmọ́táyọ̀. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé ẹ gòkè, ẹ lọ sọ fún àwọn tó máa gbé ẹ gòkè wípé àkókò ti tó láti fà ẹ́ sókè.
Ẹ gbogbo tó ti gbà nínú ọ̀rọ̀ wọn kò ní bàjẹ́, wọn wà ní ìdókòwò ọ̀sán.
Olúwa lóyún Jésù lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n á pẹ́, wọn ò dẹ̀ ní kú láéláé.
Wọ́n máa dàgbà, wọ́n máa darúgbó, kí wọ́n lè jókòó, kí wọ́n lè jẹ èrè iṣẹ́ ọwọ́ wọn, wọ́n lè jẹ gbogbo ohun tí wọ́n ti jìyà fún nínú iṣẹ́ yìí.